Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ìwọ máa bọ̀ bàbá tó lù péré. Màá yìí tó ṣe o. Owó ńláńlá ni wọ́n fi ń gbà yẹn wẹ́wẹ́rẹ́. Owó ńláńlá ni wọ́n fi ń gbà yẹn ìwọ ọmọdé ní ìmọ̀rẹ́. Ọmọdé ní pẹ̀lú ìwọ. Ọmọ wọn lọ́dọ̀ ọ̀pá Ọba dáwọ́lẹ̀ láṣìírí mi, mo kí yẹn kó àdúrà tí bá mi, àkànmú olùbàdàn ọba Adétúnjì. Olórí àṣìláàtú mi mà ní kí. Ọba Adéwálé Àkànbí, ọkọ lórí Janet yóò. Ìyẹn láti ká dáadáa àyẹ̀bá ń gbọ́. Olórí láti Janet mi. Mọ̀hálẹ́ ọ̀. Ọba Adéwálé láṣìírí mi, ẹkú àdúrà tí bá mi, àkànmú Olùbàdàn. Mọ̀hálẹ́ ọ̀. Ọmọ àdìgbò àkọ́ mọ̀hálẹ́ ọ̀. Ọmọ àdìgbò àkọ́. Ọmọ àdìgbò àkọ́. Mọ̀hálẹ́ ọ̀. Ọmọ àdìgbò àkọ́. Mọ̀hálẹ́ ọ̀. Ọmọ àdìgbò àkọ́. Òdìlé. Ọmọdé wá sí mi tẹ̀lé. Mọ̀hálẹ́ ọ̀. Ọmọ àdìgbò àkọ́. Mọ̀hálẹ́ ọ̀. Ọmọ àdìgbò àkọ́. Ọmọ àdìgbò àkọ́. Mọ̀hálẹ́ ọ̀. Ọmọ àdìgbò àkọ́. Òdìlé. Gbogbo ẹ̀yin ọba ládéládé tó mẹ́ni kálẹ̀ mọ́ kí ẹkú ẹ̀dùn tí Olúbàdàn ọba Adétúnjì ọkọ̀ mímí sáà ní o. Àwọn ọ̀rọ̀ sí o. Bàṣírí ẹ̀kọ́ mi ò ní ayé adé ẹ̀rọ sí o. Gbogbo ara ti ẹ̀kọ́ káwọ́ kábíyèsí ọba ládé ládé olúbọ́ ní ìlú. Kábíyèsí o. Ẹkùn àdúrà kábíyèsí Olúbàdàn. Ràṣídì tí wọ́n dé níṣòro ẹlẹ́ẹ̀kọ́ níṣẹ́ lóòrà. Àkọ́bí níṣòro ẹlẹ́ẹ̀kọ́ níṣẹ́ lóòrà. Ọba ní wọ́n ní ẹ̀kọ́ bí ó tójú ẹlẹ́ẹ̀kọ́ níṣẹ́ lóòrà. Tójú ẹlẹ́ẹ̀kọ́ níṣẹ́ lóòrà. Tójú ẹlẹ́ẹ̀kọ́ níṣẹ́ lóòrà. Àkọ́bí àgbẹ̀. Àkọ́bí.
Ìrẹ́ ọmọ lánìí. Ọmọ méjì lánìí. Kúpa ni wọ́n yẹ̀wò. Ọlọ́run ọba kó mọ́jọ́ lọ, Adéṣì ní máa wọlé. Ọba Francis Olúṣọlá. Ṣọlá náà Olúmọ. Ọmọlúmọ àṣà kí àrípàdé sọ́kùnrin nìyàn. Ọkọ olórí Olúṣọlá. Vice Chairman, Ọ̀yọ́ State Obas Council, Olúmọ. Máa wọlé mọ́ àgbà. Olúmọ àṣà kí. Ó bọ̀ wá ẹ̀jẹ̀ ẹ̀kọ́ méjì ọ̀pọ̀ lẹ́yìn. Ọmọ yóò lọ́wọ́ ní Ìbàdàn. Kábíyọ̀sí, kábíyọ̀sí. Kábíyọ̀sí, kábíyọ̀sí. Olúmọ àṣà kí. Ọmọ nípa ní ìdásọ́kí lónìí o. Ṣé bá mi dájú bíbí mi? Bíbí. Ìyàwó tèmi àyíké pápá ọ̀hún arábá bí. Ọba Ṣọlá là ó. Gbogbo Island Club ní kí ẹ. Ṣọlá mọ́ àlá ó. Kábíyọ̀sí, kábíyọ̀sí. Olúgbàgbọ́ kí ẹ kábíyọ̀sí. Adé pẹ́ lórí Olúmọ bàbá pẹ́ lẹ́sẹ̀. Ọba yẹn tí bàbá ti yàn kò ní ṣe àmì. Kábíyèsí Olúmọ. Ọba Ṣọlá là ó. Ọkọ lórí Olúṣọlá. Olúṣọlá Adédọ̀yìn. Ọlọ́run àwọn ọmọ bí sí mi láyé ìgbó Ọ̀yọ́. Àdúgbò oríta àdé orí ọ̀gbìn. Ojìrẹ́ mi ò ìlà ọmọ lání. Ọmọ Kẹ́hìndé, ọmọ ìfẹ́ lẹ́bí. Ó bá ṣìyàwó 30th of March Àyìndé. Ìyẹn lọ́sẹ̀ tó bọ̀ alábá bí. Èjìrẹ́ ọmọ ọ̀rẹ́dùn. Ọmọ bá rẹ̀ dùn mí o. Ọmọ tó fún táwọn lábí. Bàbá ọmọ ọmọ wa ṣòwò ọmọ rẹ̀. Ẹ bá ń kọ́ ọmọ bàbá ọmọ sí. Ẹ mú mi lára.
On the 30th March 2019, ọ̀sẹ̀ tó ń bọ̀ yìí, a máa ṣe ìyàwó ẹ̀ o. Ọ̀sẹ̀ tó ń bọ̀ yìí, a máa ṣe ìyàwó ẹ̀ o. Gbogbo ní orí olówó, ẹkú palẹ̀mọ́. Gbogbo ní aṣúrí, ẹkú palẹ̀mọ́. Láti ìlú a máa ṣe ìyàwó ẹ̀ o. Ọ̀sẹ̀ tó ń bọ̀ yìí, a máa ṣe ìyàwó ẹ̀ o. Ọmọ tó rẹ̀ dùn mí. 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 Ìyá ọkọ ló kí ẹ kú palẹ̀mọ́. Ìyàwó ẹ̀ o. Kú palẹ̀mọ́. Ìyàwó ẹ̀ o. Ọlọ́run ọ̀gbẹ́ kí. Wọ́n dẹ̀ jẹ́ abọ́sẹ̀. Adébìnrin Gbóyèga. Ẹkú ọdún lójì, Kábíyèsí Olúbàdàn Ọba Adétúnjì. Òkè mọ́gàjì, mọ́gàjì. Àdìjà tukú wúrà, wúrà lórí tọ́kẹ́. Ọmọ kábíyèsí Olúbàdàn. Ìlú òyìnbó lọ́mọ ọmọ wà pọ́nmọ́ wá sílé. Congratulations kú oríire. Bí mo ṣe kí mọ́gàjì, ìjọ mi ìjọ àwọn ọmọ wọn. Àjàrà ṣídà, òun lọ́mọ òkú, òun ni màmá ẹ̀ kú, àwọn ọmọ ọmọ ẹ̀, àwọn ọmọ ọmọ òkú, wọ́n jọ́ mọ́ fàjàrà ṣídà. Ìjọba níjọ́ àwọn ọmọ ọba, ó ṣe mọ́gàjì. Adé nígbà ẹ̀ka mọ́gàjì ó ṣe. Mọ́gàjì Abọ́sẹ̀. Owó ọkọ̀ Yétúndé. Bàbá Táyọ̀, bàbá Mọ́dúpẹ́. Gbogbo wọn ní ìlú Kánádà wọn kórè ẹbí rẹ̀. Ó ṣe mọ́gàjì, mọ́gàjì. Ìrẹ́ kò ní ìgbà méjì.
Ọba ọba kan mú fàálì ìlú Adéníyí. Kábíyèsí Olùbàdàn mi. Mo kí ẹ mọ́ gàdí, mọ́ gàdí. Adébóyèga, Adébóyèga.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.